Ẹ já wo ìwé Éfésù orí 3. Ẹ já lọ sí ìwé Éfésù orí 3. Sẹ́yìn kí mo ti sọ nípa Éfésù orí 1, nípa àdúrà téèyàn máa ń gbà téèyàn bá fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó yé èèyàn, àbí? Ẹ já lọ sí Éfésù orí 3. Éfésù orí 3, ká wo ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19. Ó ní pé àti láti mọ̀ ìfẹ́ Kristi tí ó ta ìmọ̀ yọ, kí a lè fi gbogbo ẹ̀kún Ọlọ́run kún yín. Kí ló sọ pé ìfẹ́ Kristi ṣe? Ó ní ó ta ìmọ̀ yọ. Ìfẹ́ Kristi ta ìmọ̀ yọ. Ẹ̀yin náà wo nǹkan yẹn, ẹ jẹ́ á tún kà. Kí a lè mọ ìfẹ́ Kristi. Nítorí náà, nínú ibi tí à ń kà yìí, kì í ṣe ìmọ̀ kan péré ló wà ńbẹ̀ o. Kì í ṣe ìmọ̀ kan péré ló wà ńbẹ̀ nínú ẹsẹ̀ Bíbélì yẹn. Tá bá ka ẹsẹ̀ Bíbélì yẹn, ẹ wo nǹkan tó sọ. Ó ní pé láti mọ ìfẹ́ Kristi. Ìkíní, ẹ jẹ́ á máa kà lẹ́yọ kọ̀ọ̀kan o. Ìmọ̀ kìíní la rí ńbẹ̀ yẹn. Láti mọ ìfẹ́, kí a lè mọ ìfẹ́ Kristi, láti mọ ìfẹ́ Kristi. Nítorí náà, a mú eléyìí jáde láti inú Éfésù orí 3 ẹsẹ̀ 16. Éfésù orí 3 ẹsẹ̀ 16. Láti mọ ìfẹ́ Kristi. Kí ni ọ̀rọ̀ tó tún tẹ̀lé? Kí ni àwọn ọ̀rọ̀ tó tẹ̀lé? Kí ni àwọn ọ̀rọ̀ tó tẹ̀lé? Ó ní tí ó ta ìmọ̀ yọ. Tí ó ta ìmọ̀ yọ. Gbólóhùn méjèèjì yìí a rí nínú ẹsẹ̀ yìí. Láti mọ ìfẹ́ Kristi tó ta ìmọ̀ yọ. Ẹ já wò. Ìmọ̀ kan leléyìí, ìmọ̀ míì tún leléyìí. Nítorí náà, bó o lè yàn ó ṣe mọ nǹkan tó kọjá ìmọ̀, láti mọ ìfẹ́ Kristi tí ó ta ìmọ̀ yọ, náà pé nǹkan tayọ, ó kọjá nǹkan. Ìfẹ́ Kristi yìí, ó sọ pé ó ju ìmọ̀ lọ, ṣùgbọ́n ó sọ pé a lè mọ nǹkan tó ju ìmọ̀ lọ. Tẹ́ bá ronú sí dáadáa, a jẹ́ pé irú ìmọ̀ méjì ló wà níbí. Ìmọ̀ kan wà tó jẹ́ wípé kéèyàn kàn mọ̀. A jẹ́ pé èyí tó ń sọ pé ó ta ìmọ̀ yọ yìí, ó ní í ṣe pẹ̀lú wípé èèyàn ní ìfihàn nínú ìmọ̀ yẹn nìyẹn. Yẹn ni pé a mọ nǹkan tó kọjá ìmọ̀ ló ń sọ. Ó ní láti mọ ìfẹ́ Kristi tó kọjá ìmọ̀. Ṣùgbọ́n ẹsẹ̀ yìí àdúrà ni. Torí pé tẹ́ bá kà láti ẹsẹ̀ 14, ó ní pé nítorí ìdí èyí ni mo ṣe ń fi eékún mi kúnlẹ̀ fún Bàbá Olúwa wa Jésù Kristi, orúkọ ẹni tí a fi ń pe gbogbo ìdílé tí ń bẹ lé ọ̀run àti ní ayé. Nígbà tó sọ pé mo ń fi eékún mi kúnlẹ̀, ó ń sọ nípa àdúrà. Nítorí náà, àdúrà fún ìmọ̀ ní nǹkan tí Pọ́ọ̀lù ń sọ mí báyìí. Ọ̀kan nínú àwọn àdúrà tó ṣe pàtàkì jù, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó ní àdúrà fún kíni o? Àdúrà fún ìmọ̀. Mo ti sọ nípa Éfésù orí 1 ẹsẹ̀ 17. Nítorí náà, ibi tá a sọ̀rọ̀ dé ní ìsìn, a rí pé téèyàn bá ń ka Bíbélì, èròǹgbà ènìyàn ó ní láti ṣe kíni o? Láti ní ìfihàn, àbí? Nítorí náà, ẹ jẹ́ á ṣe nǹkan kan ní ìsìn, torí ibi tá a ṣẹ̀kọ́ ìdé kó lè yé wa dáadáa, kó lè yé wa dáadáa. A sọ wípé a jẹ́ pé ìgbésẹ̀ kìíní ó ní pé mò ń ka Bíbélì, ka Bíbélì, mo ka Bíbélì. Látàrí Bíbélì tí mo kà, kí ni mo ní? Ìmọ̀, àbí? Nígbà mo ka Bíbélì, mo ní ìmọ̀. Mo mọ nǹkan tó wà nínú Bíbélì tí mò ń kà. Ṣùgbọ́n ìmọ̀ yìí ò tó gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé. Ó nílò láti di kí ni o? Ìfihàn. Ìfihàn. Nínú ẹ̀kọ́ yìí, kí ni nǹkan tá a tún pè ìfihàn yìí? A pè ní ọgbọ́n, àbí? Ọgbọ́n. Yẹn ni pé ìfihàn nínú ìmọ̀ tàbí ọgbọ́n nínú ìmọ̀. Tá a bá ti léléyìí, a sọ wípé kò ní ṣòro láti ṣe nǹkan tí a rí kà nínú Bíbélì, ìmọ̀ tá a níyẹn.
Kò ní í ṣòro. A jẹ́ wípé téèyàn bá sọ wípé èèyàn ń ka Bíbélì, nípasẹ̀ kíka Bíbélì yẹn a ní ìgbàgbọ́. A jẹ́ pé ìgbàgbọ́ yẹn gangan, kí là ń sọ? A jẹ́ pé òun gangan náà lélẹ̀, òun náà ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. A jẹ́ pé ìgbàgbọ́ yìí ṣe nǹkan téèyàn ń sakitiyan fún. Téèyàn bá ti ní ìfihàn nínú ọ̀rọ̀ yẹn, kò ní í ṣòro láti lè sọ pé mò ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ẹ sì mọ̀ pé láti gbé ìgbésẹ̀ lórí nǹkan tá a bá rí náà Ọlọ́run náà ń pè ní ìgbàgbọ́. Nítorí náà, ìgbà míì wà tó jẹ́ pé tá a bá ń ka Bíbélì, a ó rí oríṣiríṣi àwọn ọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé tá a bá ro àròjinlẹ̀ lórí ẹ̀, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan kan náà ló ń tọ́ka sí, nǹkan kan náà ló ń tọ́ka sí. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé nítorí náà, nígbà tí Paul bá sọ wípé tí nǹkan tó lè sọ Timothy di ọlọ́gbọ́n, ibi tí mò ń tọ́ka sí nísìnyí òun ni Timothy kejì. Ẹ já padà sí Timothy kejì, Timothy kejì orí 3. Sẹ́yìn pé bí a ti bẹ̀rẹ̀ nìyẹn. Timothy kejì orí 3, ẹsẹ̀ 16 yẹn ni ẹsẹ̀ 15 yẹn ni ẹsẹ̀ 15. Second Timothy 3:15. Timothy kejì, Timothy kejì 3:15. Second Timothy 3:15. Ó ní pé àti pé láti ìgbà ọmọdé ni ìwọ ti mọ ìwé mímọ́ tí ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi Jésù. Ó ní pé ìwé mímọ́ lè ṣe kí ni o, ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n. A wá sọ pé nígbà náà, nígbà tí Paul bá sọ wípé nǹkan lè sọ Timothy tó ń kọ̀wé sí pé ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n, ó ń sọ nípasẹ̀ ìgbàgbọ́. Ó ń fi hàn wá wípé ìwé mímọ́ ní ète tí ó yàtọ̀ sí ìmọ̀ lásán. A rí i pé ní ìsìn, ibi tá a bá ẹ̀kọ́ ìdé ní ìsìn, a ti mọ nǹkan tó ń pè ní ìmọ̀ lásán, àbí? Wípé ó yàtọ̀ sí pé kéèyàn ní ọgbọ́n nínú ìmọ̀ yẹn, àbí? A wá sọ wípé ibi tí Paul ti ń sọ fún Timothy yìí o, tá a bá ṣàkíyèsí, ó ní wípé àti ọmọdé nìwọ ti mọ ìwé mímọ́, ìwọ ti ní ìmọ̀. Ó wá sọ wípé nǹkan tí ìmọ̀ yìí ó lè ṣe ó ní pé ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà tó wà nínú Jésù. Ó ń sọ wípé èròǹgbà ìwé mímọ́, ìwé mímọ́ ní èròǹgbà, kì í ṣe pé a kàn sọ, a kàn ní Bíbélì nìkan. Ẹlòmíín wà tó jẹ́ wípé ọwọ́ tó fi mọ́ mú Bíbélì ni pé, ah, ìwé yẹn yàtọ̀ o, ah, ẹ gbọ́dọ̀ ṣe mistake láti jókòó lé Bíbélì mi, ẹ má jókòó lé o. Ah, Bíbélì tó tí ẹ mú yẹn, ẹlòmíín á mú á fi sábẹ́ pílò láti sùn lálẹ́. Gbogbo ìbáṣepọ̀ tó ní pẹ̀lú Bíbélì tiẹ̀ nìyẹn o, kó fi rọrí wípé, ah, tí àwọn ọ̀tá bá dé, àtẹ́n bá ti rí i pé Bíbélì ni mo fi rọrí báyìí, wọn ò ní lè ṣe nǹkan kan, agbára wọn ò domi mọ́ wọn lára ni. Ẹ má tanra yín. Bíbélì ní ète, ìwé lásán ni téèyàn ò bá ka nǹkan tó wà ńbẹ̀. Ẹni tó kà gan-an, ìmọ̀ lásán ló sì ní. Ìmọ̀ yẹn sì lélẹ́yìí kò ṣàǹfààní fún àgbà tó bá tó di ọgbọ́n. Nítorí náà, àwọn ìgbésẹ̀ wà tó máa ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó wà láàyè nínú ayé ènìyàn. Àwa nǹkan tó ń sọ báyìí ni pé a jẹ́ pé ète tàbí èròǹgbà tó wà lọ́kàn Ọlọ́run láti lè jẹ́ kí a ní ìwé mímọ́, òun ni wípé ìwé mímọ́ ó lè sọ wá di ọlọ́gbọ́n. Ó lè sọ wá di ọlọ́gbọ́n, ó ní agbára láti sọ wá di ọlọ́gbọ́n, ó ní ète tí a rí nínú Bíbélì. Nítorí náà, tí n bá bi wá léèrè lẹ́yìn kíláàsì yìí, bóyá nínú ìdánwò wa, ìdánwò ráńpẹ́ tá a máa ṣe, nítorí gbòòrò bá yá gẹ́gẹ́ mo sọ fún wa, a máa ṣe àwọn ìdánwò kan, pàápàá jùlọ àwa tá a bá forúkọ sílẹ̀. Nítorí náà, tí n bá sọ fún wa wípé kí ni èròǹgbà Ọlọ́run láti lè jẹ́ kí a ní ìwé mímọ́, èròǹgbà rẹ̀ ni pé tí a bá ka ìwé yẹn, ìwé yẹn yóò sọ wá, ó ní agbára láti sọ wá di ọlọ́gbọ́n, ó ní agbára láti fún wa ní ọgbọ́n sí ìgbàlà tó wà nínú Kristi. Nítorí náà, ó ń sọ fún Timothy wípé ìgbàlà tó wà nínú Kristi ò lè yé ọ bó ti wulẹ̀ kó mọ ìwé mímọ́ tó láti ọmọdé ló ti ń kà á.
Tí ìbá ṣe pé o bá di ọlọ́gbọ́n, o ò lè rí wípé ìwé yẹn o, ó ní í ṣe pẹ̀lú Kristi. Tá a bá ti ń tẹ̀síwájú, màá máa sọ fún wa bí ojú àwọn ènìyàn ṣe máa ń fọ́, tójú inú wọn máa ń fọ́, tójú wọn ó dì débi wípé kò sí bí wọ́n ṣe ń ka ìwé mímọ́ tó kò lè ṣàǹfààní fún wọn. Mo rí ọ̀gbẹ́ni kan ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn tó sọ nǹkan kan fún mi. Ó ní wípé ẹ̀ẹ̀mejì ló ń ka Bíbélì láti ìbẹ̀rẹ̀ dé òpin. Lẹ́yìn ìgbà tó ń kà láti ìbẹ̀rẹ̀ dé òpin, òun á gbé sẹ́gbẹ̀ẹ́, òun gbé patì, òun sọ òótọ́ fúnra òun wípé ìwé yìí kò ní í ṣe pẹ̀lú òun, wípé ó ní í ṣe pẹ̀lú àwọn kan tí wọ́n jọmọ Ísírẹ́lì àti ìbáṣepọ̀ wọn àti ẹ̀sìn àtàṣà wọn, wípé nǹkan tó ń sọ nìyẹn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kò ní ọgbọ́n, kò ní ìfihàn, nítorí náà kò ṣàǹfààní fún un. Ìgbà yẹn, ìgbà tí mò ń sọ nǹkan tó ti pẹ́ ni o. Ní lọ́ọ́lọ́ yìí gan, mo sì rí èèyàn kan náà, bóyá bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn tí mo gbọ́ ìtàn tó náà, tó jẹ́ wípé ìyẹn tiẹ̀ kì í ṣe ẹ̀ṣẹ̀ pé ó ka Bíbélì nìkan, wípé láti lè sọ wípé bóyá òun ò gbàgbọ́ nínú ẹ̀. Ó ka Bíbélì nípa bẹ́ẹ̀, ó wá di mùsùlùmí, gbé ẹ̀sìn mùsùlùmí lóun máa ṣe ń tòun. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní ìmọ̀, kò ní kí ni o, ọgbọ́n nínú ìmọ̀ yẹn. Nítorí náà kò ṣe kí ni o, kò ṣàǹfààní fún, ojú ẹ̀ fọ́. Kì í ṣe pé mo fi ń bu, ṣùgbọ́n nǹkan tí Bíbélì jẹ́ ká mọ̀ nìyẹn. Tá a bá ka Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 14, ó sọ pé ó ní ojú inú wọn fọ́. Ó ní pé nítorí pé títí di òní olónìí yìí, wípé nígbà tí wọ́n bá ń ka májẹ̀mú láéláé, ó sọ pé ìbòjú sì wà ní ojú wọn láì ká kúrò. Ó ní ṣùgbọ́n nígbà tí ẹnikẹ́ni tó bá yí padà sí Kristi, pé a mú ìbòjú náà kúrò. Nítorí náà èèyàn lè ní ìmọ̀ kí ìbòjú wà ní ojú rẹ̀ nípa ti ẹ̀mí, débi wípé kò ní ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ yẹn, ojú ẹ̀ sì fọ́ síbẹ̀. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ tẹ́ bá sọ fún un gan, kò ní fẹ́ gbàgbọ́, yóò sì máa sọ fún yín pé ò ní ìmọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Ẹ já tẹ̀síwájú. Nítorí náà a sọ wípé àwọn ìwé mímọ́, ẹ rí i pé nínú ibi tá a kọ́kọ́ kà, ibi tá à ń kà lọ́wọ́ jàre, ibi tá à ń kà lọ́wọ́ yìí, ó sọ wípé ìwé mímọ́ ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n. Kí ni ìwé mímọ́ tí Paul ń sọ ń bẹ̀ yẹn? Àwọn ìwé mímọ́ tí Paul ń tọ́ka sí, ó ní àwọn ìwé tá a mọ̀ sí májẹ̀mú láéláé lónìí. Májẹ̀mú láéláé, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀. Ṣé ẹ mọ̀ yìí pé tẹ́ bá wo Bíbélì yín, abala méjì ló wà nínú Bíbélì yín, àbí Bíbélì tẹ́ mú dání, abala méjì ló wà ńbẹ̀. A rí abala kan tá à ń pè ní májẹ̀mú láéláé. A ní abala kejì tá à ń pè ní májẹ̀mú titun, àbí? Abala méjì tá a rí nínú Bíbélì wa nìyẹn. Ṣé rí abala tá à ń pè ní májẹ̀mú láéláé yìí, àwọn tó kọ́ wọn ò kọ́ kí wọ́n sọ wípé bá a ṣe ń kọ̀wé yìí o, májẹ̀mú láéláé là ń kọ́. Rárá, kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n kọ́ gẹ́gẹ́ bí májẹ̀mú láéláé nígbà tí wọ́n ń kọ́. Wọ́n kọ àwọn ìwé yẹn fún kíkà àwọn kan ni. Pàápàá jùlọ tá bá wo ìwé Genesis títí dé ìwé Deuteronomy, Mósè ló kọ, ló kọ̀wé márààrún. Ṣùgbọ́n nígbà tí Mósè ń kọ, Mósè ò sọ wípé Mósè ń kọ yìí o, májẹ̀mú láéláé mò ń kọ, kò sọ bẹ́ẹ̀. Òun kàn kọ ìwé nítorí pé ó jẹ́ adarí àwọn ènìyàn. Ó wá kọ àwọn ìwé yẹn sílẹ̀ fún wọn láti máa kà, àti àwọn òfin àti ìlànà oríṣiríṣi àwọn nǹkan tọ́lọ́run sọ fún un. Ó kọ wọ́n sílẹ̀ kí àwọn ènìyàn tó ń ṣe ìdarí kí wọ́n lè máa tẹ̀lé àwọn nǹkan yẹn. Nítorí náà àwọn tó ń kà á, wọn ò kà á pẹ̀lú ọkàn wípé àwa kan ó sì wà lọ́jọ́ iwájú rere tó jẹ́ wípé a ó máa ka àwọn ìwé yẹn. Wọn ò ní lọ́kàn báyẹn. Nǹkan tí wọ́n rò ó ní wípé àwọn ìwé yìí o, àwọn nìkan ló wà fún. Nítorí náà wọn ò pè ní májẹ̀mú láéláé, wọn ò pè májẹ̀mú láéláé. Àwọn tó kọ májẹ̀mú tuntun náà ò pè májẹ̀mú tuntun. Ṣùgbọ́n sáwá ń sọ wípé nǹkan tí ò tọ́ ni láti pín wọn sí májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ ni pé ó nídìí tó jẹ́ pé àwọn tó ṣe àtẹ̀jáde Bíbélì tí wọ́n fi wá pè ní májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ n sọ fún wa wípé tá a bá sọ wípé láéláé láéláé tí wọ́n sọ yìí, èmi ò fẹ́ràn ọ̀rọ̀ yẹn lọ títí, nítorí pé Yorùbá ayé àtijọ́ ni. Láti tẹ́ bá sọ pé ìgbà láéláé, wọ́n ń sọ pé ìgbà àtijọ́.
Ara ọ̀nà tẹ́ fi máa ń lo ọ̀rọ̀ tá à ń pè ní láíláí nìyẹn nígbà yẹn. Ṣùgbọ́n ọ̀nà tá a fi ń lo ọ̀rọ̀ yẹn ní ìsìn ti yàtọ̀. A sọ wípé láíláí gẹ́gẹ́ bí nǹkan àtijọ́ mọ́, a sọ pé àtijọ́. Fún àpẹẹrẹ ní ìsìn tí máa sọ pé "Ah, ọ̀rẹ́ mi àtijọ́", mi ò ní sọ wípé ọ̀rẹ́ mi ìgbà láíláí, mi ò ní sọ bẹ́ẹ̀, màá lọ àtijọ́. Àtijọ́ lọ̀rọ̀ tá à ń lò ní ìsìn. Nítorí náà, ìwé yìí náà, a jẹ́ pé a lè pè náà ní májẹ̀mú àtijọ́. A lè pè ní májẹ̀mú àtijọ́ torí ẹlòmíì fẹ́ gbọ́ ká pè ní májẹ̀mú àtijọ́, torí pé lọ́kàn wọn á máa sọ, àwọn máa rò pé ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni wípé májẹ̀mú yẹn kò ní í ṣe pẹ̀lú wa mọ́. Á débẹ̀ nígbà tá bá ti ń tẹ̀síwájú nínú àlàyé wa. Ṣùgbọ́n nǹkan tá à ń gbìyànjú àti sọ níbi tá a dé yìí ó ní wípé májẹ̀mú àtijọ́ ni, àti wípé abala Bíbélì wà láti Matthew títí dé ìwé Ìfihàn tá à ń pè ní májẹ̀mú tuntun. Nítorí náà, eléyìí tó jẹ́ pé láti Genesis, láti Genesis títí dé Málákì, ṣẹ́rí, láti Genesis títí dé Málákì yìí tá a mọ̀ sí májẹ̀mú láéláé láyé ìsìn, ó nìkan ní ìwé tó jẹ́ pé àwọn Júù mọ̀ sí ìwé mímọ́, sí ìwé mímọ́ nígbà yẹn. Ó nìkan ni wọ́n mọ̀ sí ìwé mímọ́. Láyé ìsìn náà, àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn àwọn Júù tí wọ́n ń pè ní Judaism, nǹkan tí ó sì wà lọ́kàn tàwọn náà nìyẹn o. Wọn ò ná ní májẹ̀mú tuntun, wọn ò tẹ́wọ́ gba májẹ̀mú tuntun torí pé wọ́n ń ṣe Kìrìsìtẹ́nì. Májẹ̀mú tuntun ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Màá ṣàlàyé nígbà tá a bá débẹ̀, torí pé lẹ́sẹẹsẹ, mi ò fẹ́ kí ká máa kánjú nínú ẹ̀kọ́ yìí. Àá ṣàlàyé ẹ̀. Ṣùgbọ́n ibi tá a sọ̀rọ̀ dé ní ìsìn, nǹkan tá à ń sọ òní wípé Genesis títí dé Málákì yìí, ó ní a mọ̀ sí, ni wọ́n mọ̀ sí ìwé mímọ́. Àwọn wo ló mọ̀ sí ìwé mímọ́? A sọ pé àwọn kí ni o? Àwọn Júù àti àwọn onígbàgbọ́ àkọ́kọ́. Àwọn onígbàgbọ́ àkọ́kọ́, àwọn wo ni onígbàgbọ́ àkọ́kọ́? Early believers, early believers. Àwọn onígbàgbọ́ àkọ́kọ́, onígbàgbọ́ àkọ́kọ́ ìyẹn ni pé àwọn tó kọ́kọ́ gba Kristi tá a kà tán wọn nínú májẹ̀mú titun, pàápàá jùlọ nínú ìwé ìsàwọn àpòstélì àti inú gbogbo àwọn ẹ̀písítélì tá a kọ nínú abala Bíbélì tá a mọ̀ sí májẹ̀mú titun. Àwọn là ń pè ní onígbàgbọ́ àkọ́kọ́. Àwọn yẹn ní àwọn àpòstélì àtàwọn tó gbàgbọ́ nínú ìrere tí àwọn àpòstélì wàásù la pè ní onígbàgbọ́ àkọ́kọ́. Nítorí náà, láyé ìgbà yẹn, wọ́n gbàgbọ́ wípé ìwé mímọ́ ní kí ni o? Genesis títí dé Málákì. Kí ni díẹ̀ tí wọ́n fi gbàgbọ́ bẹ́ẹ̀? Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn Júù ni wọ́n. Nítorí náà, ìwé tí wọ́n mọ̀ láti inú ẹ̀sìn wọn tẹ́lẹ̀ àti gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Ísírẹ́lì, ó ní Genesis títí dé Málákì. Oríṣiríṣi ọ̀nà ni a fi máa ń tọ́ka sí Genesis títí dé Málákì yìí. A lè pè ní ìwé òfin àti àwọn wòlíì. Ara ọ̀nà tí wọ́n fi máa ń pè nìyẹn. Wọ́n ní the law and the prophet, ìwé òfin àti àwọn wòlíì. Jésù náà pè ní ìwé òfin àti àwọn wòlíì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n lè pè ní Tóra. Tóra ní lórúkọ tí wọ́n tún máa ń pè Tóra. Ara orúkọ tí wọ́n máa ń pè ìwé yẹn nìyẹn. Nítorí náà, ìgbà tí wọ́n bá sọ wípé ìwé mímọ́, tá a bá ń ka májẹ̀mú tuntun, tí wọ́n bá tọ́ka sí ọ̀rọ̀ tá a mọ̀ sí ìwé mímọ́, kí ni nǹkan tí wọ́n ń sọ? Wọ́n ń sọ nípa Tóra ni, wọ́n ń sọ nípa Genesis títí dé Málákì. Nítorí náà, ibi tá à ń kà lọ́wọ́ yìí, nígbà tí Pọ́ọ̀lù tó kọ̀wé sí Timothy, tó sọ wípé láti kékeré ni ìwọ ti mọ ìwé mímọ́, kí ni nǹkan tó ń sọ? Ó ń sọ fún un wípé láti kékeré ló ti mọ Tóra, ló ti mọ Genesis títí dé Málákì. Àbí nǹkan tó ń sọ nìyẹn? Ṣé ẹ rí ìwé mímọ́ tàbí Tóra tí Timothy tó mọ̀ láti kékeré, orúkọ wà tí wọ́n ń pè láyé ìgbà yẹn. Orúkọ wà tí wọ́n ń pè ìwé mímọ́ yẹn. Ẹ jẹ́ n fún wa lórúkọ ẹ̀. Ìwé mímọ́, Nígbà tó sọ pé ìwọ ti mọ ìwé mímọ́, tá bá sọ pé ìwé mímọ́ tàbí májẹ̀mú láéláé, ìwé mímọ́, ibi tá a dé yìí ní ìsìn, ẹ sáà mọ̀ yìí pé tí n bá béèrè lọ́wọ́ yín wípé kí ni Paul pè ní ìwé mímọ́ nínú ibi tá a kà yẹn, ẹ sọ fún mi pé májẹ̀mú láéláé ni, àbí? Májẹ̀mú láéláé. Torí ẹlòmíín wà tó yẹ pé kò ní gbọ́ ẹ̀kọ́ ìdáadáa, yóò sọ wípé à nǹkan tí wọ́n ń sọ ni wípé májẹ̀mú titun ìṣèwé mímọ́. Kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. À ń sọ wípé níbi tá à ń kà lọ́wọ́ yìí, nígbà tí Paul tọ́ka sí ìwé mímọ́, nǹkan tó ń sọ òun náà ni májẹ̀mú láéláé. Ṣùgbọ́n irú ìwé mímọ́ wo làwọn kà nígbà yẹn? Òun ni wọ́n ń pè ní Septuagint. Septuagint ni wọ́n ń pè, spell ẹ̀ nìyẹn, ní bẹ́ẹ̀ ṣe máa ń spell ẹ̀ nìyẹn. Septuagint ni wọ́n ń pè. Ṣe rí Septuagint yìí, kí ni ó túmọ̀ sí? Májẹ̀mú láéláé náà ní nǹkan tá a mọ̀ sí májẹ̀mú láéláé lónìí ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n kọ májẹ̀mú láéláé, gbogbo èdè tí wọ́n fi kọ́ òun ni èdè Hébérù. Èdè Hébérù ni wọ́n fi kọ́, torí pé èdè Hébérù yẹn gangan lédè àwọn ọmọ Ísírẹ́lì, òun gangan lédè wọn. Nítorí náà, èdè Hébérù ni wọ́n fi kọ́. Tí wọ́n bá sì ń kà nígbà yẹn, èdè Hébérù ni wọ́n fi máa ń kà. Ibo ni wọ́n ti máa ń kà? Wọ́n á kà nínú tẹ́ḿpìlì, wọ́n á sì kà nínú sínágọ́gù, torí yàtọ̀ wà láàrin tẹ́ḿpìlì àti sínágọ́gù. Tẹ́ḿpìlì ọ̀kan péré ní Jerusalem ló sì wà, ṣùgbọ́n sínágọ́gù ni bí àwọn ibi àpéjọ àwọn Júù tó jẹ́ pé wọ́n ti máa ń péjọ láti jọ́sìn àti láti ṣe ìkọ́ni. Wọ́n á ṣe ìkọ́ni fúnra wọn, wọ́n á kọ́ àwọn ọmọ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìwé mímọ́ láti kékeré. Ibẹ̀ ni ibi tí ibi àpéjọ wọn yẹn là ń pè ní sínágọ́gù. Sínágọ́gù yẹn sì lélẹ̀, kì í ṣe Jerusalem tàbí ilẹ̀ Israẹli nìkan ló máa ń wà. Yóò wà káàkiri gbogbo ìgbèríko tí àwọn Júù bá wà. Bóyá àwọn Júù wà ló wọ́n wà ní ibi tó yẹ pé kì í ṣe ilẹ̀ wọn náà, ẹ rí sínágọ́gù ńbẹ̀ náà, torí pé tí àpéjọpọ̀ àwọn Júù bá sá ti wà, ibi tí wọ́n ti máa péjọ yẹn iná ń pè ní sínágọ́gù nígbà yẹn. Nítorí náà, nínú sínágọ́gù wọ́n máa ń ka ìwé mímọ́, wọ́n máa ń kàwé mímọ́, èdè Hébérù yẹn sì fi máa ń kà. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé sẹ́yìn pé àwọn Júù náà, oríṣiríṣi àwọn ìjọba amúnisìn, abẹ́ ìjọba amúnisìn káàkiri ni wọ́n wà ní àwọn ayé ìgbà yẹn. Ìgbà kan wà tó jẹ́ pé wọ́n wà láyé lábẹ́ ìjọba Róòmù. Ìjọba Róòmù yìí lélẹ́yìí tí wọ́n ń pè ní Greco-Roman Empire. Wọ́n mọ èdè wọn tí wọ́n máa ń sọ, ó ní èdè Gíríìkì. Èdè Gíríìkì náà máa ń sọ. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn Júù tí wọ́n ti fọ́n káàkiri, ẹlòmíín wà tó yẹ pé wọn ò lè sọ èdè Hébérù gan mọ́. Nípa bẹ́ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ó ní pé wọ́n bẹ̀rẹ̀ sí í sọ èdè Gíríìkì. Ẹ rí i pé ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wa náà tá jẹ́ Yorùbá, ẹlòmíín ò lè sọ Yorùbá mọ́, nítorí pé èdè Gẹ̀ẹ́sì, èdè òyìnbó ló lè sọ, torí pé àwọn ìjọba Bìrìtìkó wọ́n kó àwọn èèyàn wa lẹ́rú, wọ́n àwọn di ìjọba amúnisìn fún wa. Nípa bẹ́ẹ̀, abẹ̀ sí sọ èdè wọn. Bó ṣe rí fún àwọn Ísírẹ́lì náà nìyẹn, débi kí ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sọ Hébérù mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí sọ Gíríkì. Wọ́n wá péjọ, wọ́n wá sọ wípé ó ṣe pàtàkì kí àwọn ṣe àyàn ògbìfọ̀ ìwé mímọ́ sí èdè Gíríkì. Wọ́n wá yan èèyàn 72, 72 èèyàn ni wọ́n yàn láti ṣe. Àwọn àgbààgbà 72 ni wọ́n ṣe àyàn ògbìfọ̀ ìwé mímọ́ májẹ̀mú láíláí sí èdè Gíríìkì. So nígbà tí wọ́n wà máa pe ìwé tí wọ́n wá sí àyàn ògbìfọ̀ ẹ̀ sí, nígbà tí wọ́n ó sọ lórúkọ, wọ́n wá sọ lórúkọ gẹ́gẹ́ bí èèyàn bíi 70. Wọ́n ní around 70 people ní wọ́n fi pè ní sept. Sept ó túmọ̀ sí 70, ní wọ́n fi pè ní Septuagint. Nǹkan tó wà ní ìtàn tó wà ní lábẹ́ nìyẹn, ṣùgbọ́n kò ń ṣe, ẹ mọ̀ pé kò ń ṣe ìtàn ní kíláàsì yìí ní ṣe pẹ̀lú nǹkan tó ní ṣe pẹ̀lú ní ṣíṣe ìtumọ̀ Bíbélì. Nítorí náà, nígbà tí Paul tó ń sọ fún Timothy pé láti kékeré o ti mọ ìwé mímọ́, kí ni ìwé tí Timothy mọ̀ láti kékeré, tó ń kà láti kékeré? Òun ni Septuagint. Kí ni díẹ̀ ni pé ẹ mọ̀ pé Timothy, ọ̀kan nínú bàbá Timothy gangan fúnra ìyá ẹ̀ ní Júù, ṣùgbọ́n bàbá rẹ̀ gan Greek ni bàbá rẹ̀, ni bàbá Timothy. Tá a lè rí yẹn nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì. Tá a bá wo Ìṣe Àwọn Àpọ́sítélì orí 16, Orí 16 ẹsẹ̀ 1, ẹ rí ń bẹ̀ wípé bàbá Timothy Greek ni. Nítorí náà, nígbà tí ó ń ka nǹkan láti kékeré, tó ń ka Septuagint láti kékeré, tó ń ka ìwé mímọ́ láti kékeré, Septuagint ló ń ka. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nítorí náà, èyí ní nítorí náà nǹkan tí wọ́n ń pè ní ìwé mímọ́ nígbà yẹn òun nìyẹn. Ó ń sọ yí pé èròǹgbà májẹ̀mú láéláé tàbí ìwé mímọ́ ó ní láti ní ìgbàgbọ́ fún ìgbàlà. Nítorí náà, ẹ jẹ́ á padà sí ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ 15 yẹn ní Timothy kejì orí 3 ẹsẹ̀ 15. Ó ní pé àti pé láti ìgbà ọmọdé ni ìwọ ti mọ ìwé mímọ́ tí ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi. Ó ń sọ wípé èròǹgbà tàbí ète májẹ̀mú láéláé, àti sọ nípa májẹ̀mú tuntun ní ìsìn o, torí pé nǹkan tí wọ́n ń sọ nígbà yẹn ò ní májẹ̀mú láéláé, máa sọ pé ìwé mímọ́. Ó wá ń sọ pé tó bá ka májẹ̀mú láéláé, tó bá ka Old Testament, kí ni nǹkan tó yẹ kó o rí mú jáde ńbẹ̀? Nǹkan tó ń sọ fún Timothy nìyẹn. Nǹkan tí ó lè ṣe fún ẹ, tí kíka kìíní yẹn lè ṣe fún ẹ ni pé yóò sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà nípasẹ̀ Kristi. Nítorí náà, ó ń sọ wípé ète kíka májẹ̀mú láéláé ni láti ní ìgbàgbọ́ sí ìgbàlà tí ó wà nínú Kristi. Ní ìwọ̀n ìgbà tó jẹ́ pé májẹ̀mú láéláé kò mẹ́nu bà Kristi tààrà, tá a bá ka májẹ̀mú láéláé, ìwé mímọ́ tá a pè ní ìwé mímọ́ yìí, ṣé ẹ mọ̀ wípé a lè rí ibì kankan tí wọ́n ti sọ ọ̀rọ̀ nípa Jésù ń bẹ, tí wọ́n dárúkọ Jésù, tàbí tó jẹ́ wípé wọ́n sọ nípa àgbélébù wípé akẹnìkan má gbélébù o, tàbí wọ́n sọ wípé ó kú ó jíǹde ní ọjọ́ kẹta? Àárín nǹkan kan bẹ́ẹ̀ nínú májẹ̀mú láéláé. Tá a bá máa sòótọ́ fúnra wa, àbí kò sí nǹkan kan bẹ́ẹ̀ ẹ̀ lè rí ní Genesis tàbí ìwé àwọn wòlíì tàbí àkọsílẹ̀ àwọn ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀ lè rí ibì kankan tó sọ nípa wípé májẹ̀mú láéláé o, wípé ó ní í ṣe pẹ̀lú Kristi. Bó o ló sì wá jẹ́ wípé Paul ń sọ fún Timothy wípé tó o bá ka májẹ̀mú láéláé, tó o bá ka ìwé mímọ́, nǹkan tó yẹ kó o mú jáde ń bẹ̀ òun náà ni ọ̀rọ̀ nípa Kristi, tàbí ó yẹ kó o ní òye ìgbàlà tó wà nínú Kristi. Ẹ jẹ́ àṣàgbéyẹ̀wò ẹ̀ díẹ̀. A sọ pé ní ìwọ̀n ìgbà tó jẹ́ pé májẹ̀mú láéláé ò mẹ́nuba Kristi ní tààrà, báwo ni ẹnìkan ṣe lè kà á tí ó sì gba Kristi gbọ́? Ó túmọ̀ sí wípé òye Kìrìsìtẹ́nì kan wà nípa kíka ìwé kan náà tí kìí ṣe bákan náà pẹ̀lú ti àwọn tí kò gbàgbọ́ nínú Kristi. Nǹkan tá à ń sọ lélẹ̀ ò ní pé ṣé tẹ́yìn bá ka májẹ̀mú láéláé, ìyẹn ní Genesis ní dé ìwé Málákì gẹ́gẹ́ bá a ṣe sọ, tó ka ìwé mímọ́, kì í ṣàwa nìkan gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ńlá máa ń kà, la máa ń kàwé mímọ́. Kì í ṣàwa nìkan. Àwọn tí ò gbàgbọ́ nínú Kristi, gẹ́gẹ́ mo ṣàlàyé ṣáájú, àwọn náà máa ń kà, pàápàá jùlọ àwọn Júù tó yẹ pé àwọn gangan ní wọ́n ní ìwé yẹn, wọ́n máa ń ka ìwé yẹn. Ṣùgbọ́n kí ni ìyàtọ̀ láàrin wa àti wọn? Lóòótọ́ ìwé kan náà là ń kà. Ìyàtọ̀ láàrin wa àti wọn, ẹ jẹ́ ẹgbẹ́ ilé dáadáa o. Nǹkan tó fi yàtọ̀ sáàrin ẹni tó gbàgbọ́ nínú Kristi nítòótọ́, nǹkan tá à ń pè ní ẹ̀kọ́ tó yè kooro, nǹkan tó fi yàtọ̀ sáàrin rẹ̀ kì í ṣe wípé àwa ń ka májẹ̀mú láéláé yẹn páwọn kan ò kà rárá. Tá a bá kà á, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìtumọ̀ tá a mú jáde nínú ẹ̀. Ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn. Nítorí náà, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó ní irú ìtumọ̀ tí Kìrìsìtẹ́nì máa ń mú jáde nínú májẹ̀mú tuntun. Ó ní Paul fi ń sọ wípé tó bá ka ìwé mímọ́, ète tàbí èròǹgbà kan wà tó yẹ kó jáde níbẹ̀ látàrí pé ó ka ìwé mímọ́. Nǹkan tó ń sọ nìyẹn fún Timothy. Nítorí náà, ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé ó túmọ̀ sí wípé òye Kìrìsìtẹ́nì kan wà nípa kíka ìwé kan náà tí kìí ṣe bákan náà pẹ̀lú ti àwọn tí kò gbàgbọ́ nínú Kristi. Á wo oríṣiríṣi àpẹẹrẹ. Ẹ jẹ́ n kọ́kọ́ fún wa ní àpẹẹrẹ kan, àpẹẹrẹ nǹkan tí Jésù Kristi gan sọ nípa ìwé mímọ́. Tó bá wá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, màá wá tẹ̀síwájú nínú rẹ̀. Nítorí náà, ẹ jẹ́ á lọ sínú ìwé Jòhánù, ìwé Jòhánù, ìwé Jòhánù, Ìwé Jòhánù orí 5, ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39. Màá ka ẹsẹ̀ 39. Ó ní pé ẹ̀yin ń wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin rò pé nínú wọn lé ẹ̀yin ní ìyè tí kò ní pẹ̀kun, wọ̀nyí sì ni àwọn tí ó ń jẹ́rìí mi. Jésù ló ń bá àwọn Farisí àti àwọn tí ò gbàgbọ́ nínú rẹ̀ ló ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní pé ẹ̀yin ń wá inú ìwé mímọ́. Kì í ṣe fún àwọn onígbàgbọ́ ló ń sọ o, torí gbà míì wà tó pé a máa ń lo ẹsẹ̀ Bíbélì yìí, á sọ pé Bíbélì kan sọ pé ká máa wá inú ìwé mímọ́ gẹ́gẹ́ bó ṣe sọ nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, torí pé Bíbélì èdè Gẹ̀ẹ́sì kò fẹsẹ̀ nǹkan tí Jésù Kristi ń sọ kò fi hàn dáadáa. Bíbélì èdè Gẹ̀ẹ́sì sọ pé ó ní "Search the scriptures." Ìyẹn ni pé ó fẹ́ dàbí ìyá pé instruction tí Jésù Kristi ń fi sílẹ̀ tàbí ìlànà tó ń fi sílẹ̀ ni pé ẹ máa wo inú ìwé mímọ́. Lóòótọ́ yẹ ká máa wo inú ìwé mímọ́, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí Jésù ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Jésù Kristi ń bá àwọn kan wí ni. Ó ní pé ẹ̀yin ń wá inú ìwé mímọ́ nítorí pé kí ni o? Nítorí pé ẹ̀yin rò wípé nínú rẹ̀ ni ìyè àìnípẹ̀kun wà. Ó ní pé ẹ̀yin kò sì tọ̀ mí wá. Kí ló dé tí Jésù fi sọ bẹ́ẹ̀? Nígbà ó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, màá ṣàlàyé ìdí ẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀ àti bí Jésù ṣe fi hàn wá nípa ìhà tó yẹ ká kọ nígbà tí a bá ń ka ìwé mímọ́, èyí tó yàtọ̀ sí ti àwọn tó ń bá wí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, lágbára Ọlọ́run, á tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.